A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àkọọ́lẹ̀ ìdúnàádúrà láti Ilé-Ìfowópamọ́ Àgbà World Bank ti fi orílẹ̀-èdè Nàìjíríà sí ipò kẹta àwọn tí ó jẹ gbèsè jùlọ lágbàáyé gẹ́gẹ́ bí International Development Association (IDA) ṣe ṣe àkọọ́lẹ̀ rẹ̀ di 30 oṣù kẹfà ọdún 2024. Gbèsè Nàìjíríà gbéra sí $16.5 billion yàtọ̀ sí $14.3 billion tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ ní ìparí ọdún 2023. IDA jẹ́ ẹ̀ka kan ní World Bank tó ń pèsè owó yíyá (loan) àti owó àyáàsan (grants) fún àwọn orílẹ̀-èdè tó kúṣẹ̀ẹ́ jùlọ láti ṣe ìgbélárugẹ ọrọ̀-ajé, ìgbésí ayé ará ìlú, tí èrè rẹ̀ sì kéré jọjọ pẹ̀lú ọdún pípẹ́ láti fi san owó padà. Nínú àkọọ́lẹ̀ gbèsè IDA la ti rí Bangladesh gẹ́gẹ́ bí onípò kíní pẹ̀lú gbèsè $20.5 billion, Pakistan ṣe ipò kejì pẹ̀lú gbèsè $17.5 billion kí Nàìjíríà tó ti India wọ ipò kẹrin pẹ̀lú gbèsè $15.9 billion, nígbà tí Ethiopia, Kenya àti Vietnam tẹ̀lé ara wọn. Orílẹ̀-èdè mẹ́ta tí ó wà lọ́wọ́ ìsàlẹ̀ pátápátá ní Tanzania pẹ̀lú gbèsè $11.7 billion, Ghana $6.7 billion àti Uganda pẹ̀lú gbèsè $4.8 billion. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ará Bìrìtìkó Andrew Wynne tí iléeṣẹ́ ọlọ́pàá kéde wíwá rẹ̀ ti ní òun kò ní jọ̀wọ́ ara òun fún iléeṣẹ́ ọlọ́pàá nítorí òun bẹ̀rù ọlọ́pàá Nàìjíríà. Ó ní bí kúkú bí yíyè ni wọ́n á fi tòun ṣe bí òun bá jọ̀wọ́ ara òun, òun sì lẹ́mìí òun lò. Ọjọ́ Ajé ní iléeṣẹ́ ọlọ́pàá kéde wíwá Wynne àti ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lucky Obiyan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ti kó 20 mílíọ̀nù náírà lé wọn lórí pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n gbìyànjú àti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n ní àwọn wọ̀nyí ṣe àtìlẹ́yìn owó fún àwọn olùfẹ̀hónúhàn #EndBadGovernance tàbí ìfẹ̀hónúhàn lórí ebi lórílẹ̀-èdè. Wynne sẹ́ ẹ̀sùn yìí bí ó ti sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò fi ìwé ìpè ránṣẹ́ sí òun. Nígbà tí wọ́n ń fèsì ní agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá Adéjọbí tẹnumọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá fi ìwé ìpè ránṣẹ́ sí Wynne, wọ́n fún un ní ààyè láti wá wí tẹnu rẹ̀. Ó ní àwọn ti ṣí ìwé ẹ̀sùn takò ó, àwọn ti kéde wíwá rẹ̀, gbogbo àwọn tí wọ́n jọ lọ́wọ́ nínú rẹ̀ ni wọ́n ti pè sílé ẹjọ́ kí òun náà bóde gẹ́gẹ́ bí adarí gidi, oníṣòwò tí àwọn èèyàn ń ṣiṣẹ́ fún, ẹni tí ó gbọ́n nínú gbọ́n lẹ́yìn láti ṣe àgbékalẹ̀ ètò fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè. Ó yẹ kí ó jáde wá láti wá sọ àwíjàre, kí ó jẹ́ kí àwọn alátìlẹ́yìn rẹ̀ mọ̀ wípé lóòótọ́ ni ó jẹ́ adarí gidi. Kí ó wá kojú ọlọ́pàá. Ṣùgbọ́n níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná ni Wynne ti sọ wípé òun kò ní wà láàyè bí òun bá jọ̀wọ́ ara òun fún iléeṣẹ́ ọlọ́pàá. Wynne ṣe àwáwí ọmọọṣẹ́ rẹ̀ kan Yomi tí ọlọ́pàá fi ìyà jẹ lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ pípẹ́ lẹ́yìn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un ní ilé ìtajà ìwé. Wynne ní òun kò lè jẹ́ kí irúfẹ́ ìfìyàjẹni bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí òun. Wynne, ẹni 70 ọdún, ní bí òun bá jọ̀wọ́ ara òun, òun kò ní lo ọdún yìí já lórí eèpẹ̀. Wynne ní ọlọ́pàá ní kí òun jọ̀wọ́ ara òun bí òun kò bá mọ nǹkan kan nínú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n Yomi tí kò mọ nǹkan kan ni wọ́n lù bí ẹní lu bẹ̀m̀bẹ́ yìí, kí wá ni wọ́n máa ṣe fún òun? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ NNPC ní a gbọ́ wípé wọ́n ti fagilé títa epo bẹtiró fún àwọn alágbàtà epo lẹ́yìn tí wọ́n ṣe àlékún owó epo ní ọjọ́ Ìṣẹ́gun. Èyí ń wáyé bí àgbá epo mẹ́ta (three vessels) ṣe balẹ̀ sí pápá Àpápá, ìpínlẹ̀ Èkó lánàá Ọjọ́rú láti já epo tí wọ́n gbé dé láti ilẹ̀ òkèèrè. Àlékún owó epo ti dá ìfẹ̀hónúhàn sílẹ̀ ní ìpínlẹ̀ Delta tí àwọn oníkẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ṣe gba ojúnà Warri sí Effurun láti fi ìfẹ̀hónú wọn hàn lórí àlékún epo. Ìwádìí akọ̀ròyìn káàkiri orílẹ̀-èdè ṣe àfihàn wípé èrò kún ojú títì lánàá tí wọn kò rí ọkọ̀ wọ̀, tí àwọn mìíràn ń fi ẹsẹ̀ rìn látàrí àìrí epo rà fún àwọn ọlọ́kọ̀ èrò láti fi ṣiṣẹ́. Ọkọ̀ akérò díẹ̀ ni ó ṣiṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń kérora ọ̀wọ́ngógó epo lẹ́yìn oṣù kan tí ìfẹ̀hónúhàn lórí ìṣòro ọrọ̀-ajé orílẹ̀-èdè wá sópin. Igbákejì ààrẹ ẹgbẹ́ àwọn alágbàtà epo IPMAN, Ahmed Fashola sọ fún akọ̀ròyìn wípé NNPC ti dẹ́kun àti máa ta epo fún IPMAN ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí wọ́n ṣe àlékún owó epo sí ₦855 lọ sókè káàkiri gbogbo ilé epo wọn lórílẹ̀-èdè. Àwọn alágbàtà epo ń ta epo láàárín ₦1,200 sí ₦1,300. Fáṣọlá ní ó jẹ́ ìyàlẹ́nu bí NNPC ṣe kọ̀ láti yọ̀ǹda epo fún wọn láì fi tó wọn létí pẹ̀lú wípé àwọn ti san àsansílẹ̀ owó ní ó lé ní oṣù 2 sẹ́yìn. A rí gbọ́ wípé NNPC máa ń ṣe ojúsàájú pẹ̀lú àwọn alágbàtà epo ńláńlá, ìdí nìyí tí ẹgbẹ́ IPMAN ṣe ń ra ọjà lọ́wọ́ àwọn aládàáni tí owó epo wọn gbówó lórí ju ti NNPC lọ. Ìdí nìyí tí ìyàtọ̀ fi máa ń wà pẹ̀lú owó jálá epo tí wọ́n ń tà fún ará ìlú. Òṣìṣẹ́ IPMAN ní ilé epo NNPC nìkan ni ará ìlú ti lè ra epo ní owó tí wọ́n kéde nítorí wọn kò ní àṣẹ lórí iye owó tí alágbàtà yóò ta epo. Lórí epo Dangote tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sọ́jà, ó ní òun ní ìgbàgbọ́ wípé owó rẹ̀ yóò yàtọ̀ níwọ̀nba ìgbà tí ó jẹ́ wípé owó náírà sí náírà ni wọ́n fi ṣe àgbékalẹ̀ẹ rẹ̀. Gbogbo akitiyan láti kàn sí agbẹnusọ iléeṣẹ́ NNPC Olúfẹ́mi Ṣónẹ́yẹ fún èsì ló já sí pàbó. Ìròyìn jábọ̀ wípé láti bí oṣù 2 ni wàhálà epo ti ń lọ kí gbogbo rẹ̀ tó wá polúkúrúmuṣu ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí iléeṣẹ́ NNPC kéde àlékún owó jálá epo. Èyí tí wá mú owó ọkọ̀ lọ sókè ní ìlọ́po méjì ní àwọn ìlú ńláńlá tí ó ti wá ní ipa lára èrò ọkọ̀. Bí àwọn mìíràn ṣe ń fi ẹsẹ̀ rìn látàrí àìsí owó ọkọ̀ ni àwọn mìíràn ń pabiṣẹ́ jẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti béèrè fún ìdápadà àlékún owó jálá epo. Èyí ń wáyé bí ẹgbẹ́ àwọn ilé-iṣẹ́ tó ń pèsè ohun èlò Manufacturers Association of Nigeria (MAN) ṣe ṣe ìkìlọ̀ wípé àlékún owó epo lè yọrí sí àlékún ọ̀wọ́ngógó. Bákan náà ni a gbọ́ wípé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè NANS ṣe ìkéde èròńgbà wọn àti ṣe ìfẹ̀hónúhàn bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù yìí. Àwọn olùgbé ìlú Àbújá, Èkó àti ìpínlẹ̀ mìíràn fi ẹ̀hónú wọn hàn lánàá lórí àlékún owó epo tí ó ti ṣe ìdáwọ́kọ̀ fún ìgbé ayé wọn. Òṣìṣẹ́ ìjọba kan, Adéọlá Ṣẹ́gun, tí ó ń gbé ní agbègbè Zuba, ìlú Àbújá, sọ wípé owó ọkọ̀ òun lọ ibi iṣẹ́ ti kúrò ní ₦1,000 bọ́ sí ₦1,500 lójúmọ́. Ìyáàfin Zainab Ibrahim, ọlọ́mọ mẹ́fà, ní owó ọkọ̀ òun ti kúrò ní ₦500 bọ́ sí ₦1,000. Awakọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó, Òjó Jamiu àti Chukwuka Ugwu ní ìlọ́po méjì sí mẹ́ta ni àwọn ń gbé èrò báyìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Kánò ti gba òwe Yorùbá tí ó sọ wípé ẹsẹ̀ yá ju mọ́tò. Akọ̀ròyìn ṣe àkíyèsí wípé èrò ọkọ̀ dínkù ní ibùdókọ̀ Kánò sí Kaduna bí owó ọkọ̀ ṣe lọ sókè sí ẹgbẹ̀rún 12 látorí ẹgbẹ̀rún 6. Nínú àtẹ̀jáde ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí agbẹnusọ Jàre Àjàyí bu ọwọ́ lù ní ẹgbẹ́ yìí ti sọ wípé ìṣòro tí ọmọ orílẹ̀-èdè ń kojú kọjá kà-sí-nǹkan, àsìkò yìí kì í ṣe àsìkò tí ìjọba ń ṣe àlékún owó epo. Bí iléeṣẹ́ NNPC bá kọ̀ láti dá owó epo padà sí ti àtijọ́, yóò ní ipa lára àwọn òfin tí Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe láti mú ìrọ̀rùn bá ará ìlú. Lára rẹ̀ ni òfin ètò ẹ̀yáwó akẹ́kọ̀ọ́ iléèwé gíga àti Consumer Credit Scheme tí ó ṣẹ̀ṣẹ̀ ń gbéra. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní 460% ní àlékún tí ó ti bá owó epo láàárín oṣù 15. Wọ́n ní ó jẹ́ ìyàlẹ́nu wípé iléeṣẹ́ tí ó kéde èrè tí ó wọ ọ̀pọ̀lọpọ̀ tírílíọ̀nù náírà tún lè máa ké wípé àwọn jẹ gbèsè bílíọ̀nù 7 dọ́là. Èéṣe tí wọn kò fi kọ́kọ́ san gbèsè ọrùn wọn kí wọ́n tó kéde èrè tí wọ́n jẹ? Akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológúnàgbà náà rọ Ààrẹ Bọ́lá Tinubu nínú àtẹ̀jáde kí ó dá owó epo padà, bákan náà kí ó ṣe àgbéyẹ̀wò àwọn òfin tí ó ń ṣe lòdì sí orílẹ̀-èdè. Ó ní bí ó bá ṣe wípé Wọ́n tò ó bí ó ti yẹ kí wọ́n tò ó ni, kò yẹ kí jálá epo kọjá ₦250. Àlékún tí wọ́n ń ṣe sí owó epo ní gbogbo ìgbà túbọ̀ ń ti ọmọ orílẹ̀-èdè wọ inú ìṣẹ́ sí i. Wọ́n ní 150 million ọmọ orílẹ̀-èdè ni wọ́n ti já sí ìpele ìṣẹ́ (below poverty line) tí okoòwò ti kógbá wọlé. Bí ó ṣe ń rẹ owó náírà ni àìsíṣẹ́ ń pọ̀ sí i. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà Àrẹ̀mú Afọláyan ní òun kábàámọ̀ wípé òun kò bá wọn kópa nínú jìbìtì orí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí Yahoo Yahoo. Àrẹ̀mú sọ èyí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tí wọ́n ń gbé pòyì ẹnu báyìí. Ó ní ṣíṣe òwò tí ó bá òfin mu lórílẹ̀-èdè ti jọ bí èyí tí kò wúlò lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú àdàmọ̀dì Gẹ̀ẹ́sì Pidgin English ni òṣèré yìí kọ ọ́, ẹ jẹ́ n kà á bí ó ti kọ ọ́. "All of the days wey dem dey talk about yahoo yahoo, na today I regret pass say I no do am. Legitimate hustling never felt super useless." Àfihàn Àrẹ̀mú yìí ń wáyé lẹ́yìn àlékún tí iléeṣẹ́ NNPC ṣe sí owó epo láàárín ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.